Wàhálà ti dé bá Ìbà Gani Adams. Wàhálà ó ti dé bá Ìbà Gani Adams. Wàhálà ti dé bá Ìbà Gani Adams. Àánú Ìbà Gani Adams ó ṣe mí, tèmi ṣe Ọlọ́run, nítorí wípé tó bá lọ jẹ́ pé òótọ́ ni àwọn awuyewuye tá à ń gbọ́ yìí, ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò mà ní bá wọn bọ́ba kòso. Ìbà Gani Adams, wọ́n ti ní kí n fi yín sílẹ̀, kí n má dá sọ̀rọ̀ yín mọ́, ṣùgbọ́n eléyìí tí mo gbọ́ yìí, ó gbẹnu tán. Tí mi bá dá sí i, á jẹ́ pé mi ì nífẹ̀ẹ́ Ìgbòho, mò ń ṣojú ayé fún Ìgbòho nìyẹn. Mo kó má dáa fún ẹni tó bá ń parọ́. Chief Sunday Igboho ti pè mí several times pé mi gbọ́dọ̀ dá, pé ẹni ọ̀rọ̀ tí bá ń sọ nípa yìí pọ̀ máa rò páwọn làwọn wọ́n mi, pé kí n jáde kékeré máa wò. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Chief Sunday Igboho gbọ́, wọn ò tún gbọ́dọ̀ tún mọ̀ pé mo sọ bọ̀. Tí mi bá dá sọ́rọ̀ yìí, á jẹ́ pé mo dalẹ̀ Ìgbòho, mo dalẹ̀ bàbá wa Chief Sunday Igboho tí bá dá sọ́rọ̀ yìí. Bàbá wa kan láti Canada, Ọ̀túnba Jamiu, ah, kábíyèsí ọba Jamiu, kábíyèsí ọba Jamiu, kábíyèsí ọba Jamiu. Bàbá wa yìí, ìlú Canada ló ń gbé, àwa mọ̀ wọ́n bí owó. Bàbá yìí ò kì í ṣe olóòórùn, wọn ń ṣe onídọ̀tí, wọn kì í ṣe aláàkùn jẹ, wọn ń ṣe ẹni tó wá popularity. Kò kíwọ́n tó bá jọmọ Ṣàgámù tó bá wọn bàbá wa Ọ̀túnba Jamiu, ó sọmọ Ṣàgámù tàbí tó wà Canada tó mọ̀, gbàgbé, ó ṣẹ̀ wọlé ni. Bàbá wa Ọ̀túnba Jamiu yìí, wọn kì í ṣe ẹni tó máa parọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Bàbá wa Ọ̀túnba Jamiu, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan jáde, oríṣiríṣi irọ́ tí ààrẹ Gani Adams tí wọ́n lọ pa mọ́ olóyè ayé assassin ni, wọ́n ní kó lọ pa Bọ́lá Ìgè, wọ́n ní kó lọ ṣe gbá, wọ́n ní kó lọ ṣàwo. Bàbá, ẹ ṣe sọ gbogbo eléyìí síta kí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Ogun ọ̀fẹ́ o, kẹ má bínú ọ̀rọ̀ tí mò ń sọ. Bàbá Ìbà Gani Adams, bàbá ni màá sì máa pè mí ní disrespect yín, torí pé nílẹ̀ Yorùbá, ẹni tó bá lè bíyàn lọ́mọ tàbí ẹni tó bá tiẹ̀ jùyàn lọ, bàbá ló jẹ́ fẹ́yàn. Bàbá wa Ìbà Gani Adams, ṣé ẹ ò rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti lọ́wọ́ àwọn alálẹ̀ nínú? Ẹ lọ gbogbo social media lẹ́nìí, kò sí ẹni tí wọ́n ń disgrace tó yín, kò sí ẹni tí wọ́n ń sọ̀rọ̀ sí tó yín. Bàbá wa Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́, màá fẹ́ jẹ́ kí ẹ pé ọ̀dọ̀ àti èrònú yín. Tẹ́lẹ̀ ìbá wí, orúkọ yín ló máa dá sọ́nà tí ò dẹ̀ dá ní o. Tẹ́lẹ̀ ìbá máa wí, á dárúkọ yín. Tẹ́lẹ̀ ìbá máa wí, á dárúkọ yín. Ìjọ́ kìíní àná, mo rántí pé nǹkan tẹ́ ṣe fún ìyá wa Yèyé Dára, tẹ kó gbogbo àwọn àjẹ OPC, tẹ kó wọn jọ, tẹ ní kó máa gbé olúgbòhùn, kó gbé àfọ̀ṣẹ, kó gbé oríṣiríṣi òòṣà, kó máa fi ṣépè fún ìyá wa Yèyé Dára. Ẹni kó máa fi ṣépè fún ìyá wa Yèyé Dára. Àsìkò tẹ̀dẹ̀ ní kó máa ṣépè fún ìyá wa Yèyé Dára yìí, ó jásìkò tí Fúlàní pààyàn lọ́tùn, Fúlàní pààyàn lósì. Ó jẹ́ àsìkò tó jẹ́ wípé a ò rí alágbára kankan kó dìde nílẹ̀ Yorùbá tó kọjá bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami.
Ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ìbà Gani Adams, ṣe rí, tó bá jèmi ni yín ni, ẹ̀kọ́ ni màá kọ́ lára Ìgbòho. Wàláì, tó bá jèmi ní Ìbà Gani Adams, téèyàn bá léèyàn títí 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 tí ó bá báyàn, èèyàn máa ń lọ ń bá ẹnìyẹn ń pé ìjọ fọ̀nà ọ̀hún. Ẹ jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí a gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Bàbá wa Dr. Chief Sunday Igboho, wọn ò fijọ́ kan pè wá jọ rí kọ́ máa sọ̀rọ̀ yín fún wa rí. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá fi búra fún yín, Chief Sunday Igboho ò pé àwa tá a jọmọ wọn jọ rí kọ́ wá dá ọ̀rọ̀ yín sílẹ̀. Àwa fún ara wa, a ò dẹ̀ dá ọ̀rọ̀ yín lẹ́rìí ká wá torí bàbá ẹ máa gbọ́. Bàbá òkè, ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n mọ Chief Sunday Igboho, wọ́n á sọ fún yín pé Ìgbòho ráyè pé kéèyàn máa ro kíbo lẹ́sẹ̀ ti fẹ́ rí, kí lẹ ti rójú olówó sí, kí lẹ ti rójú olówó sí. Ìgbòho kò ń ṣe ẹni yẹpẹrẹ. Ìgbòho kì í ṣe cheap person. Ẹni tó bá cheap nìyẹn máa ń bá rojú ẹjọ́ ẹlẹ́jọ́, torí pé ẹni tó bá rojú èèyàn fún ẹ mọ̀ pé ó ń bọ̀ wá ro ti ẹ fẹ́ lòmíì. Chief Sunday Igboho ráàyè gbogbo orí burúkú pé àwùjọ fẹ́yàn à ń pèèyàn jọ ká máa sọ̀rọ̀ lọ́rọ̀. Kí ló ti rójú bàbá sí? Kí ló ti rójú bàbá sí? Kí ló ti rójú wọn sí? Bàbá ò ṣeré. Bàbá wọn lóyè Sunday Igboho, wọn ò mọ̀ pa ẹ̀. Tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, nǹkan tó fẹ́ bá wọn sọ, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó nítumọ̀, tó ní kókó. Tó bá dẹ̀ bá wọn sọ, tó gbọ́dọ̀ dìde kó máa bá tiẹ̀ lọ. Kò sáàyè fìdígbòdì. Ó wá yà mí lẹ́nu pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, olórí ẹ̀ṣọ́ bàbá wa Aláàfin tí a mọ̀ sí, tí àwọn kan tún sọ pé jagun, à ń gbọ́ táwọn kan sọ pé lórí ẹ̀ṣọ́ ni yín, à ń gbọ́ táwọn kan sọ pé lórí jagunjagun. Kò bó bá ṣe hùn, kódà èmi kan rí nírí pé lórí jagunjagun ni yín. Èmi rò pé ojúmọ́ kan ògùn kan, ojúmọ́ kan ògùn kan ló yẹ kó jẹ́ fún yín. Ẹ̀bẹ̀ bá ṣe ń gún owó ilé, kẹ máa gbélé, kẹ máa gbélé, kẹ máa gbélé, ìyẹn nǹkan tẹ fẹ́ lọ fi kojú àwọn ọ̀tá. Kò tẹ̀ jẹ́ kẹ́ ráàyè pé à ń pèèyàn sẹ́yìn, à ń báyàn rojọ́ tí ò ní tù. Bàbá wa Ọ̀túnba Canada, bàbá wa Ọ̀túnba Jamiu, kábíyèsí o, ọba ni wọ́n, ọba aládé ni wọ́n. Kí ẹni tó jẹ́ ọba aládé kó tó lè jáde síta gbangba láti wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn ńlá bẹ́ẹ̀ yẹn, ọba aládé kò lè jáde síta kó wá máa parọ́ mọ́ yín. Àwa kéwì èyí sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, ṣùgbọ́n ó máa wù wá kẹ́ jáde síta kẹ́ wá ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sà. Bàbá wa Ìbà Gani Adams ló gbọ́n fẹ́ o, mi wá bu yín bàbá, ṣùgbọ́n ó ṣe wá láàánú, ó ṣe wá láàánú pé tí gbogbo nǹkan báyìí tó bá ń wáyé, orí yín ló máa ń ṣí mọ́. Ìjọ kìíní àná, ẹ kó àwọn àjẹ́ jáde pé kó pa Yèyé Dára. Àwọn Fúlàní wọ́n dẹ̀ wà nínú igbó Èkìtì tí ó jìnnà sí Ondo State ní ọ̀dọ̀ yín. Wọ́n fojoojúmọ́ pa àwọn family yín, wọ́n fojoojúmọ́ pa àwọn èèyàn yín. Ondo State, wọ́n ń pa wọ́n nípakúpa. Ẹ ṣe kankan sí i. Gómìnà Ondo State gan kú gan, ẹ̀ débẹ̀. Ah, lógun ọ̀fẹ́ o, ẹ ti fẹ́ jẹ́ ká máa rí the meaning sí ọ̀rọ̀ yín sà. Gbogbo nǹkan tẹ kó jọ tẹ fi tí ẹni kan fi ṣàgùn sí Yèyé Dára. Matthew, welcome back from Igboho. Thank you very much. Igboho sir, Àdìsá ọmọ aládìkún yóò dára fún yín o.
Ọlọ́run kò ní jẹ́ kí ọpọlọ yín dàrú, àmín. Ẹ̀yin náà ẹ wò ó, Yèyé Dára, ṣé ta bá ń jà, ṣé bí ká kú ni? Ta bá ń jà bí ká kú pọ̀. Àwọn ọmọ ẹ̀yìn yín jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàgùn sí Yèyé Dára. Kò ń ṣe Yèyé Dára nìkan ló ń ṣàgùn sí nígbà yẹn o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo mọ tó fojú mi rí, ṣùgbọ́n ayẹyẹ wẹ̀wẹ̀ àjànà púpọ̀ ẹmu ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Ẹni tọ́lọ́run bá ti fà lọ́wọ́ sókè, ẹ jẹ́ ká gbà fún un. Gbogbo àwọn tí wọ́n ní ẹ sọ̀rọ̀ Chief Sunday Igboho fáwọn, tí wọ́n ní ẹ fẹnu bà Chief Sunday Igboho jẹ́, audio yẹn wà lọ́wọ́ mi. Wọ́n ní ẹ fẹnu bà Chief Sunday Igboho jẹ́ débi wípé ẹni wọ́n pé àwọn olóṣèlú lọ́wọ́ wọn Chief Sunday Igboho láti lọ máa pa àwọn èèyàn. Wọ́n dẹ̀ ní tó bá dàbí rọ́, àwọn ṣetán láti búra pé tó bá jẹ́ pé àwọn parọ́ mọ́ yín ni. Èmi ò dẹ̀ rò pé Ọ̀túnba Jamiu, mi ò rò pé wọ́n lè parọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa share fídíò, ẹ jẹ́ kó máa lọ bá, ẹ jẹ́ kó máa lọ lọ́tùn lósì. Olóyè Ìgbòho ò bá yín jà sí nǹkan kan. Olóyè Ìgbòho tí ẹ mọ̀ bóyá ẹ sí ibà. Mo fi àlùkò yẹn búra fún yín, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá búra fún Ìgbòho. Mọ̀ bí ẹnìkan wà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò rí ti yín rò ní mo mean by that. Ajé rọ́bìlì káàbà, ohun tó wà lọ́wọ́ Ìgbòho ju ká máa ti tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́, ó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ orúmọlẹ̀ ní Ìgbòho, ọmọ orúmọlẹ̀ ni. Ẹ̀rí bó ṣe ń gba yìí lọ́tùn tó ń gba yìí lósì, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, èèyàn kọ́. Èèyàn kan ò lè mú ọ̀rọ̀ yín wá sọ̀rọ̀ sí Sunday Igboho nísìn kọ́ ọ máa rojọ́ yín kábọ̀ sí bọ̀ sí pé ẹ kí Chief Sunday Igboho ṣé tí ẹ lè rí Ìgbòho ni? Ta ló fẹ́ débi tó wà? Ẹni tó máa débi tó wà gan, ó máa jẹ́ ẹni tó yẹ pé tó ní làákàyè, tí ò ń ṣe ẹni tó máa ń tẹnu bọlẹ̀ kiri. Bàbá ò rí yín rò, ẹyẹ sáré. Bàbá wa Chief Sunday Igboho rí ti yín rò. Bí ilẹ̀ Yorùbá ṣe máa bọ́ sí, bí a ṣe máa gba òmìnira nílẹ̀ Yorùbá, òun ni bàbá wa Chief Sunday Igboho ń fojoojúmọ́ rò. Mo fi Ọlọ́run búra fún yín, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, Chief Sunday Igboho rí ti yín rò. Ẹ bá wulẹ̀ máa fẹnu bà wọ́n jẹ́ mọ́. Àwa ọmọ Yorùbá a ti tẹ́wọ́ gba Chief Sunday Igboho, a dẹ̀ ti tẹ́wọ́ gbà nìyẹn. Ẹ gbà ká, ẹ gbà fọlọ́run. Àìmọye àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ti sá wá ní movement torí wọ́n rí pé ọ̀nà ni. Bàbá wa Chief Sunday Igboho dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé ìwọ táwọn bá gba one kọ́bọ̀ lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tàbí anything, táwọn gbowó lọ́wọ́ ẹ tó wàá tú àṣírí àwọn síta, ẹ ráwọn èpè ràbàtì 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 tó máa ń ṣẹ́. Chief Sunday Igboho is a businessman. Chief Sunday Igboho ti ń travel sí as far back as 28 years ni wọ́n ti ń lọ sílùú òyìnbó káàkiri. Chief Sunday Igboho kì í ṣe Chief Sunday Igboho kì í ṣe ẹni tí ò jọ bẹ̀rí tó ń jáko sáyà. Ọ̀rọ̀ Ìgbòho kọjá ọ̀rọ̀ pé ẹ má tẹ̀lé kó má ṣe kí ni. Ibà, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ lóòótọ́, kí n sọ pé tó bá jẹ́ lóòótọ́, torí mi sí bẹ́ẹ̀ bọ̀, mo mọ̀ pé Ọ̀túnba Jamiu, wọn ò ní parọ́ mọ́ yín láéláé. Ah, he's a well respected man, wọn ò ní parọ́ mọ́ yín láéláé. But for the benefit of doubt, ẹ jẹ́ kí n sọ pé tó bá jẹ́ lóòótọ́ ni, ẹ lọ change ways yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi ò rí yín fi Ìbà Gani Adams. Tó bá jẹ́ lóòótọ́ lẹ pé àwọn kan jọ tí ẹ̀ ń rojọ́ Ìgbòho fún wọn láì dáa, tẹ́ ẹ̀ sọ pé àwọn ọlọ́pàá Délé Gíwá, ọlọ́pàá lọ́lọ́pàá bá lọ́pàá wò, ó ṣe jẹ́ nígbà táwọn ọmọ Yorùbá tá tẹ̀lé wọn lẹ sọ síta? Ó jẹ́ kẹ́ ti sọ tipẹ́tipẹ́, ó jẹ́ kẹ́ ti sọ.
Kò ń ṣègbà tó wá ń gba yìí lọ́wọ́ yìí tí Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó tẹ́ láéláé. Ẹ rí pé táwọn Fúlàní bá gbórúkọ Ìgbòho, máa ń sá lọ ni. Bẹ́ẹ̀ ó jẹ́ kó máa gbórúkọ tiyín náà, kó máa sá lọ. Kò ń ṣe pé kó máa gbórúkọ yín, kó máa ní ṣé mọ́tò máa ń rẹjọ́ ẹlẹ́jọ́ yẹn. Kò bọ́ sí pàápàá, kò dáa, kò dáa kó máa dárúkọ pé ààrẹ Ìbà Gani Adams, tó máa ní à ṣé mọ́tò máa ń rojú èèyàn láì dá yẹn. Kò yẹ yín. Ìbà Gani Adams, ẹ gbà fọ́lọ́run, Ọlọ́run ló gbé Ìgbòho ga. Ẹ gbà fọ́gà yín, bàbá mi Ọlámilékan Zóbò, àbẹ́ẹ̀rí nǹkan. Ìbà Gani Adams, mo fọ́lọ́run bẹ̀ yín, ẹ gbà fún Ìgbòho, ẹ gbà fọ́gà yín. Kí Ìgbòho sọ pé òun jù yín lọ, wọn ò sọ pé àwọn ń bá yín jà, ẹ̀yin lẹ ń bára yín jà. Mo fi Ọlọ́run búra fún yín, tí Chief Sunday Igboho bá rí yín lè ní ebi tọ́lọ́ ń kẹ́ bàbá yẹn dé, wọ́n tún lè dọ̀bálẹ̀ fún yín. That humility is too much. That man was created specially. Ẹ rí àwọn sàábé tó wà lẹ́yìn bàbá wa ni, kò máa ń ṣeré, kò máa ń ṣeré. Ẹ kẹ́ ẹ wọ ẹ̀yìn, kẹ́ wo àwọn sàábé, ẹ wọ ẹ̀yìn, kẹ́ wo àwọn tí wọ́n gbọ́ kankan. Mo wá fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, kò sí anybody tí Chief Sunday Igboho fún ní kọ́bọ̀. Owó kọ́ la fi ń tẹ̀lé bàbá yìí, ìfẹ́ ni. Kéèyàn wà kó lọ́wọ́ funfun, kó láyà funfun, ń ta fẹ́ nìyẹn lè Yorùbá. Kéèyàn, mo fi Ọlọ́run búra fún yín, èèyàn lè sunkún wọlé Ìgbòho kó má rẹ́rìn jáde. Ó dà pé ààrẹ ẹ súnmọ́ Ìgbòho, nǹkan táwọn èèyàn ń sọ létí yín nípa Ìgbòho lẹ́yìn náà ń gbé káàkiri. N táwọn èèyàn ń sọ fún yín nípa Chief Sunday Igboho, òun lẹ̀ ń gbé káàkiri. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ má gbàgbé, ẹ máa comment síbẹ̀. Ṣé ọ̀rọ̀ tí mo sọ, ṣé lóòótọ́ ni àbí rọ́kọ́? Tó bá jẹ́yàn òkè, kẹ bá mi kọ sí comment section. Tó bá jẹ́ pé èèyàn burúkú ní Ìgbòho, ẹ̀kọ́. Tó bá jẹ́ èèyàn rere ni, òkè. Ẹ tẹ̀jẹ́ ká wá dìbò. Ẹ̀yin èèyàn wa, afẹ́jẹ́ kẹ dìbò nísìnyí báyìí. Mo fẹ́ jẹ́ ká fi nǹkan kan fi wọn ààrẹ. Ìwọ tó bá jẹ́ pé ṣe Sunday Igboho ló gbà fún, pariwo Ìgbòho òòṣà. Tó bá lè jọmọ Gani ni ẹ, kọ ibà ààrẹ Gani Adams, "I support Chief Sunday Igboho" tàbí "I support ibà ààrẹ Gani Adams." Ẹ tẹ ọkọ wọ́n sí comment section, ẹ kọ́ kí ààrẹ gan fojú wọn rí pé kò lè ṣeré ṣeré. Èèyàn máa ń gbàfẹ́ ní tọ́lọ́run bá ti gbéga ni o. Ṣé mọ̀ pé ẹni tó bá ń rojọ́ ọ̀yàn láì dáa, òun gan ayé káyé tiẹ̀ náà ní nítumọ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe dáadáa, tó lọ́wọ́ funfun, tó lọ àyà funfun, ṣẹ̀rẹ̀ pàwọn tó pariwo Ìgbòho ṣà. Mo ní kó dìbò ní comment section. Tó bá jẹ́ Chief Sunday Igboho ni wọ́n gbà fún, kọ "I support Chief Sunday Igboho." You can write it 1 million times. Tó bá dẹ̀ jẹ́ pé Gani náà ni, kọ "I support Gani Adams." Ẹ jẹ́ ká rí àwọn ojú ni Ìbà Gani Adams. Ẹ lọ gbà fọlọ́run. Ìgbòho òkèrè yìí. Chief Sunday Igboho òkèrè yìí, ẹ̀yin lẹ́ ń kéré ra yìí. Ẹ ṣe ti èyí dára. Àwọn oògùn tó jẹ́ kẹ́ni kọ́ lọ fi lé àwọn Fúlàní jáde nínú forest. Ẹ jẹ̀wọ́ ẹni tó kẹwọ́, ẹni tó gbé kinní yẹn bọ̀ dání, kẹwọ́ bó ṣe look tattered, kò rí ìtọ́jú. Ṣe rí nínú gbogbo comment tá à ń rí látàárọ̀, àìtí ìrẹ́yẹ̀ kan tó dárúkọ orúkọ Gani Adams. Ìyẹn lẹ fi máa mọ̀ pé a lè fi ikú fi wé ohun, a lè fi ilẹ̀ fi wé sánmọ̀, ó jìnnà síra wọn gan. Ọlọ́run dẹ̀ ló ní kó rí bẹ́ẹ̀. Ẹni pé àwọn lọ́balọ́ba yẹn kan sọ, wọ́n ní nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ alákìkanjú ọmọ, Ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà ta gbé fáláàfin. Ìran Ìgbòho tí ń ṣoore látayébáyé. Ah, kí lẹ fi ń ṣeré ìyá rẹ? Ààrẹ gbà fọlọ́run. Ah, àwọn ìjà kan wà téèyàn kì í jà, tó jẹ́ pé tíyàn bá jà, ẹ̀tẹ̀ ló máa bá ń bẹ̀. Ẹ máa share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ń wà náà ní YouTube, ẹ jẹ́ ká máa rí comment yín. Ẹ máa share fídíò yìí síasíà. Ẹ share sáwọn tó nífẹ̀ẹ́ sí Sunday Igboho, kí àwọn náà wá comment "I support sí Sunday Igboho". Àníṣe mi tí ìrẹ́yàn kan tuntun tó láì support Ìbà Gani. So yẹn lè fi máa mọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, messiah kan ṣoṣo la ní, which is Chief Sunday Igboho. Àwa ò yẹ kí í ṣẹni tó máa ń dalẹ̀. Ìgbòho ò dalẹ̀ wa, so àwa náà lè dalẹ̀ Ìgbòho. Ó ti yẹ yín bẹ́yẹn. Ìgbòho lọ́lọ́run fẹ́ lò fún wa nílẹ̀ Yorùbá. Ìgbòho dẹ̀ ní gbogbo àwa ọ̀dọ́, àtàrúgbó, àtọmọdé, àtàgbàlagbà, Ìgbòho la gbà fún, torí pé àtìgbà tí Ìgbòho ti ń ṣe kínní, wọn ò béèrè 3 billion lọ́wọ́ anybody, wọn ò béèrè 1 billion, wọn ò béèrè 2 billion, wọn ò béèrè 1 billion, wọn ò béèrè 1 kọ́bọ̀. Olówó ni Chief Sunday Igboho. Ẹ̀yin fún ara yín mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ owó, ẹ̀ lówó tó Gbòho. Tá a bá ń sọ̀rọ̀ record, ẹ̀ ní record tó Gbòho. Tá a bá ń sọ̀rọ̀ pé dáyọ̀mọ̀, tá a bá ń sọ pé dáyọ̀mọ̀, ó jura wọn lọ. Ẹ ṣe ti Yèyé Dára, nǹkan kan ò ṣẹlẹ̀ sí Yèyé Dára. Ẹ tún kúrò lórí Yèyé Dára, ẹni tó jẹ́ oníbodè, ààrẹ òpìtàn Lájí Abbas, ẹni ẹlẹ́ni tí wọ́n kọ̀ ra ń pìtàn tí wọ́n jẹ́jẹ́ tó ń pìtàn pé kítan Yorùbá má bàa parun, ẹ tún gbógun tì. Mo rí fídíò bí tẹ́ ti sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ṣépè fún ààrẹ Lájí Abbas, tẹ́ ń ṣépè fáwọn fans wọn náà. Ààrẹ ò yẹ rí ti yín. Ẹni tẹ́ lọ tọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàrẹ. Ààrẹ Lájí Abbas ò gbọ́ kankan. Ààrẹ yàtọ̀ sí Yèyé Dára. Yèyé Dára, big woman ni wọ́n, she sport tí wọ́n máa wò pé kí ló ṣe bọ̀bọ̀ ààrẹ yìí, ó kọ́ lè fi yín lẹ̀. Ṣùgbọ́n ààrẹ òpìtàn á fẹjọ́ pa yín, wọ́n á fọ̀rọ̀ sísọ, wọ́n á fi pa yín. Wọ́n ní kò ní bàjẹ́ fún Ìgbòho ìṣàṣẹ́yìn, ìlara ló máa pa Gani Adams. Ẹnu mi ò gbá o. I support Sunday Igboho. Up Sunday Igboho ṣà Kọmọládìkún is the only special man in Yorùbá land. Nobody like him for now. Ṣé ń gbọ́? Wọ́n ní iṣẹ́ jẹ́làfíà. Ìgbòho is the messiah. Ṣé ń gbọ́? For this time, I support Sunday Igboho ṣà. Òṣà ni o. Up Sunday Igboho ṣà. Gbogbo comment tó ń wọlé, ààrẹ, èèyàn kan ṣoṣo báyìí kò ní gboyà àti comment kó dárúkọ yín. Àníkẹ́gbà fọlọ́run kẹ́ẹ̀rídà tí máa tẹnu bọlẹ̀ nítorí ọ̀rọ̀ Ìgbòho kò make sense. Ó ní kálukú ti fìdí ẹ̀ mú. Ah ah, má ṣe o. Ààrẹ dẹ̀ ń fọ̀ áǹdì mi ṣá, wàláì, wọ́n ń fọ̀ áǹdì mi. Ẹ nígbà tí máa rojọ́ Ìgbòho láì dá káwọn èèyàn tó nífẹ̀ẹ́ yín, tọwọ́ yín bá mọ́, táyà yín mọ́, tẹ́ ń ṣe nǹkan tó da nílẹ̀ Yorùbá, a máa nífẹ̀ẹ́ yín náà. Chief Sunday Igboho rojọ́ èèyàn fún wa ká tó nífẹ̀ẹ́ wọn. Ọmọ ni Olúṣọlá ní na Sunday Igboho we know, you see. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, kí ni program ìdánilórí gangan? Ó ń rú ààrẹ Gani Adams lójú, ọ̀hún mọ bó ṣe ń lọ. Ẹnìkan dẹ̀ jáde, ẹni yẹn sọ wípé ibà ààrẹ Gani Adams tí wọ́n fẹnu bà Sunday Igboho jẹ́ fún àwọn àtàwọn kọ̀ọ̀kan. Igboho did not collect one kobo before going to shake security. Bẹ́ẹ̀ ni, nígbà tí bàbá wa ṣe Sunday Igboho ṣàkọ́fẹ́ lọ sí gbọ̀ngàn tọ́lọ̀ Ìbàràpá, wọn kọ́bọ̀, wọn gbà lọ́wọ́ anybody. Wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ gbàṣẹ lọ́wọ́ anybody.
Torí àwọn gọ́ọ̀mù Chief Sunday Igboho understand pé politics, gbogbo àwọn lọ́balọ́ba, governor tí wọ́n wà into politics, kò ní sí àǹfààní fún wọn láti fún wọn láṣẹ. Chief Sunday Igboho knew that, tí ààrẹ náà dẹ̀ mọ̀. Torí ẹ̀ lẹ́nìkan ṣe sọ pé ààrẹ ń fi yẹn ṣe excuse, torí ọmọ pé governor kankan ní fún wọn ní go ahead. Gani Adams, gbà fún ọ̀gá ẹ̀. Ẹ̀rí kọ́ ẹ̀rí Kọ́lájọ Ọládipúpọ̀ ní Gani Adams, gbà fún ọ̀gá ẹ̀. Hope this ààrẹ is not an enemy with you. Kọ́ládé John ló sọ bẹ́ẹ̀. Ṣẹ́yìn náà ti rí pé àwọn ọmọ Yorùbá, wọ́n mọ bó ṣe ń lọ. Ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi, ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi. Ẹ jẹ́ ká gbà bọ́lọ́run ṣe kọ́. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Gani Muideen Wahab ní Gani Adams is only part he know is just looking for money anyhow. Ah, ibi kọ́ mo sọ bí ààrẹ o, ẹ kà á fúnra yín. Masbi, don't forget to send me the video we talk about this morning. Mr. Peter Oladele, video, video, video. What the essence of Ààrẹ Ọ̀nà Kakanfò that is not ready to secure Yorùbá land but going to party like elébi? Hey! Kábíyèsí Elédùmarè! Ah, Mr. Money, eléyìí pọ̀, eléyìí pọ̀, ah ah, eléyìí pọ̀. Abẹ́gbọ́n kan tí Mr. Money Olúṣọlá sọ ni, what is the essence of Ààrẹ Ọ̀nà Kakanfò that is not ready to secure Yorùbá land but going to party like elébi? Tẹ̀sọ̀ yẹn pọ̀, tẹ̀sọ̀ yẹn pọ̀. Kẹ̀bá má sọ ohun tó tó yẹn sáré. Ah, òun là á fẹ́ kọ sílẹ̀. Ṣe gbọ́ ẹ̀rí kọ́, ẹ̀rí kọ́, ẹ̀rí kọ́ lẹ́jọ́. Kọ́lá púpọ̀ ní àlùjọ̀nù bẹ̀rù ní ọmọ Adéyẹmọ. Ṣé mi sọ fún yín? Mo sọ fún yín pọ́lọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ààrẹ ẹgbà kámú sọ pé ó ti lọ aeroplane tó ti fò lẹ́ ṣẹ́wọ́ sí. Àwọn ọmọ Yorùbá, tàbá tuntun ayé wa, Ìgbòho la máa tún tẹ̀lé. Ohun tí ó bá àwọn anybody yín kó sọ òun. Àníṣe àwa ò ní jẹ́ kọ́ máa Adéyẹmọ kábàámọ̀ pé wọ́n jà fún Yorùbá. Àwa à ní jẹ́ kọ́ máa Adéyẹmọ kábàámọ̀ láéláé. Ẹ wá dúró èrò, ẹ wá dúró èrò bó ṣe pọ̀ ọjọ́ tí wọ́n ṣe òkú. Ẹ wò èrò bó ṣe lọ bí omi. Ah, kí lẹ fi ṣeré yìí? Ẹ wò èrò bó ṣe pọ̀. Ẹ wo sàábé. Nobody can bring Ìgbòho Òòṣà down. Confirm, confirm. Ẹ lè rẹ́nì kankan tó máa sọ pé Ìgbòho wò ojú èèyàn fóun àyè wá dà sí ẹni tó pé time ẹ̀bùn ò tó lò. We will continue to support Ìgbòho Òòṣà. Ẹ̀yin tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ bàbá wa ṣe Sunday Ìgbòho, ẹ kọ "I stand and support Chief Sunday Igboho." Ẹ̀yin tó bá jẹ́ ààrẹ Gani Adams, "I stand and support ààrẹ Gani Adams." Ẹ tẹ̀ jẹ́ ká wọ ẹni tó ní sàbẹ̀ jù. Wọ́n ṣe ṣeré ṣeré, ẹ jù sí group káàkiri. So after 24 hours, bàbá wa announce the result. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, kó bàbá dánù ọmọjọmọ lọ. Kí lẹ fi ń ṣeré yìí? Ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní ní gbogbo Nàìjíríà, ẹ̀gbọ́n kan tó sọ.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ṣẹ̀gbọ́n ẹni tó ń sọ̀rọ̀ ẹni òun ni olórí gbogbo àwọn Fúlàní ní Nàìjíríà, olórí gbogbo àwọn Fúlàní pátápátá káfàtà, òun lẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV. Ẹ subscribe síbẹ̀. Ẹ jẹ́ ká díẹ̀ ká polówó ọjà, ká wá bọ́ sí second chapter. Alákọ̀ọ́kọ́ nìyẹn o. Káyọ̀ òpìtàn tí ààrẹ lọ bọ́ sí, tí wọ́n lọ bẹ́ sí, wọ́n ti náà máa gbọ́n sí ẹyin wò. Ẹ jẹ́ lọ bí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ààrẹ Gani Adams, ẹ jẹ́ lọ bí ààrẹ òpìtàn ògbó ti fún yín ní 7 days kí ẹ fi bẹ̀bẹ̀. Kéèyàn dẹ́ tó lè wà sọ nǹkan bẹ́ẹ̀ yẹn níta gbangba, kí ẹ mọ̀ kó oògùn ẹ̀dá lójú ni o. Ẹ lọ bẹ́ẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ pé Ìgbòho lẹ máa ránṣẹ́ sí kó bá yín bẹ̀, tí Chief Sunday Igboho bá bẹ ààrẹ òpìtàn, máa gbọ́ o. Tàbí kẹ́yìn fún ara yín kẹ kó agbádá lẹ̀, kẹ nà fẹ́rẹ́fẹ́, kí ẹ dọ̀bálẹ̀. Kẹ́ni tí téèyàn bá lè ṣe láti gbẹ̀mí ẹ̀ là, kéèyàn yà ṣe o. The only authentic and original Ààrẹ Ọ̀nà Kakanfò that I know is Igboho. Kí ló kàn Ìgbòho àti kóyè gbowó ju gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ? Kẹ́sà gbọ́kọ̀ tí ààrẹ òpìtàn náà sọ pé Chief Sunday Igboho ti kọjá ẹ̀dá máa fún ní ààrẹ àwọn ológun ojú that never fight war before. We stand gidigba with Igboho Òòṣà for lifetime. Àfẹ́ràn olóyè Ìgbòho kó jẹ́ aṣíwájú olótìtọ́ ni àwa ń tẹ̀lé. Ṣé ń gbọ́? Ààrẹ, gbà fọ́gà yín o, ẹ gbà fọ́gà yín yányán.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá.
Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Ah, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ẹ má gbàgbé, fún ẹ̀yin tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, tàbí ní advert tẹ́ fẹ́ fún wa, tàbí ẹ̀yin tẹ́ bá ní information tẹ́ fẹ́ fún wa, tẹ́ fẹ́ jẹ́ ká gbé síta kí gbogbo èèyàn gbọ́, ẹ contact mi sórí WhatsApp number tó ń lọ sàlẹ̀ yẹn, +229 57 74 79 70. Òun ní WhatsApp mi. So ẹ pè wá sórí ẹ̀, ẹ bá wa sọ̀rọ̀. Fẹ́yìn tí Ọlọ́run bá dẹ̀ bùkún fún, tẹ́ bá fẹ́ support ẹ̀yin tọ́lọ́run bá dẹ̀ bùkún fún, tẹ́ bá fẹ́ support wa financially, tẹ́ lè fún wa sórí account number wa tó lọ sàlẹ̀ yẹn, GT Bank plus account number wa. Tẹ́ bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún wa voluntarily, kẹ́ fi sórí account number wa, 0214168704, 0214168704, 0214168704, GT Bank. I love you all. God bless you all. Ẹ ṣé àdúpẹ́ o. God bless you all. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan nu wa, gbogbo wa la máa kéwì kò délé lágbára Ọlọ́run. Bí ògo ti jẹ́ tọlọ́run, ojú òní tí ẹnì kọ̀ọ̀kan nínú wa.
Mo wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.